Ẹni tó ń sọ̀rọ̀ yìí, Táíwò, tó ń sọ̀rọ̀ lórí social media, torí ọ̀rọ̀ yẹn lọ fà gan. Kò ń ṣẹ̀yìn nìkan lẹ ti pè mí, àwọn èèyàn ti pè mí gan, mi respond torí mi ì fẹ́ dáhùn. Èyí tó wà lórí TikTok ìyẹn lèmi wò kàn pé minus something lélẹ̀. Ìgbà tí mo wá lọ wo kìíní yẹn, tí mo lọ wo fídíò yẹn full ẹ̀ lórí Lórí YouTube, 56 minutes ni.
Package ẹ̀.
Ibẹ̀ ni mo ti wá rí pé ah, eléyìí kò ń ṣe nǹkan tí mo lè dákẹ́ lé lórí. Kò kí ń ṣe fún èmi gangan nìkan àbí fún family nìkan, fún orúkọ Àjígìjàgà gangan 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 ló jẹ́ kí n jáde. Ìyàwó wọn ni.
Ìyàwó tó fẹ́ ní ṣùlọ́kà ni.
Bẹ́ẹ̀ni, Kódà kò ń ṣe pé kò ń ṣe ìyàwó nylon bag. Torí Àjígìjàgà nílé wọn, wọn ò ń fẹ́ ìyàwó nylon bag. Àjígìjàgà ṣe ìyàwó ẹ̀ ní age of 57 years. Wọ́n wà ní 57 years plus náà lọ ṣe ìyàwó ẹ̀.
Màmá tí ń kọ́?
Màmá tèmi ti kú.
Tí wọ́n jẹ́ ìyàwó tó jẹ́ Ìyálé, ìyàwó àkọ́fẹ́ wọn láàárọ̀ ọjọ́.
Tó jẹ́ ìyálé. Màmá tèmi ti kú, ó ti lé lógún ọdún sẹ́yìn, ó ti lé lógún ọdún.
Kí wọ́n tó gbìyàwó, kó tó gbìyànjú ìyàwó míì.
Màmá tèmi ti kú, ṣó ti yé yín? Ṣùgbọ́n bóun ṣe wá wí yẹn, ìyàwó ni. Gbogbo ẹnu ni mo fi sọ pé kí wípé nǹkan kì í ṣe ìyàwó nylon bag, ìyàwó tá a fẹ́, tá a fẹ́ nílànà bọ́yìn fẹ́ yàwó, tá a ṣe àríyá, tá a ṣe party, tá a kóṣù, tá a.
Tẹ́yìn náà sì wà ń bẹ̀.
Tí mo kódà mo mú fìlà fáwọn ọ̀rẹ́ mi, mo mú gèlè èmi àti ìyàwó mi, Fáwọn obìnrin.
fáwọn obìnrin.
Mo ṣojúṣe tó yẹ kí n ṣe, gbogbo oúnjẹ tílé ọkọ jẹ, èmi ni mo gbọ́, owó mi ni mo fi gbọ́.
Lọ́dún wo?
Ní 2012, ní November 2012.
Nígbà tí ó wá rí báyẹn pé wọ́n ti wọlé bàbá, wọ́n ti ń ṣàbíamọ, kí ní àjọṣepọ̀ yín àti ìyàwó bàbá yín?
Kò sí jà, kò sí kankan. Ṣe mo kíní àjọgbé. Ìkejì, a kì í ṣe ẹgbẹ́ lọ́jọ́ orí, èmi jùlọ. Kò sí eré à ń ṣe léré àrèjà. Mo rí gẹ́gẹ́ bí step mother mi. Òun náà dẹ̀ rí mi bí Ó rí mi bí olórí ẹbí ilé ọkọ ẹ̀.
ọmọ ọkọ.
Pẹ̀lú gbogbo bóyá ń drag mi, mo sọ lórí interview kan náà lórí pẹ̀lú yèyé Abídèmí Olúpẹ̀, mo sọ, mo ní ìdísìn pẹ̀lú bóyá ń drag mi, my step mother, mo fi save number ẹ̀.
Lórí fóònù yín?
Lórí fóònù mi. My step mother ni mo fi save ẹ̀ dàárọ̀ yìí. Àwọn ọmọ tó dẹ̀ bí fún bàbá mi, wọn ń ṣọ́ máa lè.
Dáírì ọmọ bàbá yín náà.
Ọmọ bàbá mi ni wọ́n, wọn ń ṣọ́ máa lè, kódà wọn ò bómi là. Ọmọ ẹ̀jẹ̀ mi ni wọ́n, ẹ̀jẹ̀ bàbá mi ló wà lára wọn.
Bó wá ní wàhálà tí wàá rú wá, bó lọ́rọ̀ ti dàrú, kí ló ṣẹlẹ̀ gan?
Ibi tí wàhálà ti dé rè, ṣe rí gbogbo nǹkan láyé yìí, ṣe rí gbogbo nǹkan lé ayé yìí, kéèyàn jẹ́ ẹni tó ní ìtẹ́lọ́rùn, tó dẹ̀ ní faradà. Kí máa clear ọ̀rọ̀ yẹn, èyí tó le jù ń bẹ̀, tó kọ́kọ́ le tí gbogbo orí social media fi scatter ni pé ìjọ tọkọ òun kú lálé òun jáde. Tí ọ̀nà bá gbé ọ̀rọ̀ yẹn sí làákàyè ẹ̀ náà, ọ̀gá ọkọ̀ ẹ̀kú lé ní ṣáàtì expect kọ́kọ́ ẹ̀kú tẹ́lẹ̀ ni, kò dẹ̀ ṣẹ̀mí rí. A sin ọkọ ẹ̀ tán ní 25 minutes to 6 lákínálé. Wọn ń sin wọn síta, ọmọ orí adé òun sùn ta padà yẹn sí tán. Àwọn family àpè pé o ò lè dúró ní Akínálé bí tá a sin wọ́n sí yìí o, gbogbo á ti ń padà sékòó, ẹ máa wá lọ sí ilé yín tẹ́ ń gbé pẹ̀lú ọkọ ẹ̀. Ó ní o ò lè dá sùn, ẹ̀rù máa bà ẹ́, jẹ́ kí wàá tẹ̀lé ìyàwó lórí ẹbí ìyá Yínká, àwọn wà ń bẹ̀. Ó ní no, kán jẹ́ kó máa lọ lé yín kí ìyá ẹ lè mójútó. Ó wà ní oyún 8 months.
Wow, ó ti fẹ́ bí tònítọ̀la.
Nígbà yẹn làwa fi accept pé ok, kò sẹ́ni tó máa jókòó tì í lóòótọ́, ká gbà fún un kó máa lọ. Nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, mo délé wọn ní 10 minutes to 7. Èmi ni mo jí wọn níbẹ̀.
Níbo nílé wọn?
Ní Yébádé, ní ọ̀nà Ìjókòó, ní Ìjókòó. Mo débẹ̀ ní 10 minutes to 7. Gbogbo ọ̀rọ̀ tèmi tí máa sọ ní interview eléyìí kò ní yàtọ̀ sí mi tí máa tún sọ lọ́la o. Ṣó ti kú òun bẹ̀? Mo kú òun bẹ̀ bẹ́ẹ̀ bíi aago 8 kọjá ṣá sí aago 9 lónìí. Kódà mo jẹun mẹ́, màmá ẹ̀ wọ́n dáná fún mi tí mo jẹun. Kò sọ́tà ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àìmí kú. Secondly, torí ẹlòmíì, gbogbo àwọn tó ń pè mí, ah, Ìjọ tí daddy yín kúlẹ̀ léyàwó yín, daddy yín jáde, ẹ lè kó lé ọkọ ẹ, ẹgbẹ́sẹ̀ lógún wọn, ẹ ṣe kinní kan. Ọkọ ẹ̀ kọ́ ló kọ́lé, Àjígìjàgà kọ́ ló kọ́ ibi tí wọ́n ń gbé. Wọ́n rent room and parlour self contained níbẹ̀. Nígbà tó dẹ̀ di after 3 months tó di October, òun ló padà lọ síbẹ̀ lọ kó gbogbo ẹrù ọkọ ẹ̀.
Pátápátá.
Pátápátá. Tẹ́ bá gbà mí láàyè gan, aṣọ tí mo jogún, tí mo gbà nínú ogún Àjígìjàgà àti Alukurani wà nílé, mo lè ní kọ́ lọ mú wá.
Àjígìjàgà yẹn bàbá yín?
Ìyẹn daddy mi.
Ẹ̀ máa sọ bẹ́ẹ̀.
Ṣó ti yé yín? Ṣé mo sọ pé àkọ́bí ẹni irọ́ ẹni ni. Èmi òun pàjígìjàgà ní daddy mi, ọ̀gá làwọn máa ń pè. Ọ̀gá. Ìyàwó mi máa ń pè ní chairman, làfi máa ń pè ya Jamali ní first lady.
Ìyẹn obìnrin tí.
Yes, àwa máa ń pè ní first lady.
At the point in time, ṣé ìyá yìí náà ni ó wà lọ́rọ̀ bàbá tó fi jáde láyé, àbọ̀ ńlá àwọn ìyàwó mi náà káàkiri?
Daddy mi ti fẹ́ yàwó bíi mẹ́rin.
Tí wọ́n ṣàbíamọ́.
Bíi mẹ́ta ṣàbíamọ, àwọn mi ò bímọ. Lẹ́yìn màmá tèmi, wọ́n fẹ́ ẹnìkan, onítíátà ni. Ẹni yẹn náà ń pè ní ìyá àgan nínú fíìmù tó ṣe fíìmù pẹ̀lú àwọn òtòlù tó nígbà tí wọ́n ṣe fíìmù tó ìyá àgan ja pìtìpìtì nínú olè. Ìyàwó daddy mi, ó bímọ kan fún daddy mi, Nàfi lórúkọ ọmọ yẹn. Ọmọ yẹn kú ní nǹkan bí ọmọ ọdún 2 kó tó di pé ara daddy mi ò yá. Wọ́n sick fún mi 3 good years.
Àjígìjàgà.
Yes, Àjígìjàgà sick. Òun ló fi yèmí lẹ́nu gbà tó ń sick eléyìí tán kú yìí. Àjígìjàgà ti sick.
Èyí tí wọ́n sì kí gbà wọ́n yé.
Ó yé na odindi oṣù 8 àti 12 days ló lò ní Mọ́tọ́lá hospital kí yẹ tó wá gbé. Àjígìjàgà ò kì í part-time artist ní tẹ́lẹ̀ náà, part-time actor ní P&T tó di náítẹ̀ ló ti ń ṣiṣẹ́ ọ̀gá ni níbẹ̀. Pàtẹ́bí máa gbọ́n jù báyìí, mo bá mọ́tò ń di ẹ̀ ní. Sickness ẹ ló claim gbogbo nǹkan tó fi bí ọdún 12 tó fi kó jọ. Nígbà tí wọ́n ná gbogbo owó tán, ìyá wọn wá gbé wọn lọ sí rédíò. Wọ́n ṣẹ̀ wá lò bí almost 2 years lérédò kó tó di pé ó gbádùn. Ló fi jẹ́ pé gbàtọ́ fi sọ pé wọ́n ṣubú ń pàlọ́ wọn, ẹsẹ̀ wọn yẹ̀ yẹn, àwọn òtí ikú bá wò ẹni tó ti sick ọdún 3 rí tí ò kú.
Tí ò kú.
Ah, eléyìí ṣe máa pa. Kán lọ béèrè lọ́wọ́ àwọn tó jẹ́ ọ̀rẹ́ daddy mi, ọ̀rẹ́ àti kékeré, kán lọ béèrè lọ́wọ́ bàbá jó bí ewé, kọ́lọ́ máa dọ̀rọ̀ wọn rú.
Allahumma àmín.
Àwọn alápín ni, kọ́lọ́ máa jẹ́ káwọn náà rí kú ọmọ, kọ́ máa rí kú òjijì.
Àmín.
Wọ́n á máa sọ fún yín pé Àjígìjàgà ti sick kan tó jẹ́ pé téèyàn bá rí, èèyàn á rò pé máa kú lọ́la ni, kò dẹ̀ kú, òye ọdún 3 ló fi sick.
So àwọn alápin ni.
Àwọn yẹn lèmi gbọ́njú mọ́ báyìí, àwọn bàbá jó bí ewé, àwọn gódógbó, àwọn bàbá jírébi, àwọn ẹni child friend wọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ Tá a mọ̀ tó yẹ pé mo mọ̀ tí mo dàgbà báyìí.
Ajóbí ewé. wood friend wọn tọ́jọ́ ṣe dáadáa. Táwọn náà mọ̀ yín.
Wọ́n mọ̀ mi tí mo dàgbà báyìí sọ́wọ́ wọn. Ẹ lọ bẹ̀rẹ̀ wọn sọ pé ah, Àjígìjàgà ti sick lórí 3 good years, kò kú, ó yè, but nǹkan lọ tán.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ẹ ọ̀rọ̀ tó wá di pé wọ́n fa yín lọ́tún, wọ́n fa yín lọ́sì, níbo ló ti rúwé, níbo ló ti dàrú?
Kò yé mi náà. A kàn rí pé nígbà tí daddy mi kú, ó kú bíi 45 days sígbà tí daddy mi kú, ìyàwó wọn bímọ. Ìyàwó wọn bímọ. Èmi ò sí nígbà èmi lọ ṣe ṣó lóṣogbo, mo dé.
Torí pé olórin lẹ́yìn àbí?
Olórin lèmi.
Olúwo orin lẹ́ ń kọ́?
Fújì lèmi ń kọ, gbogbo èèyàn ló mọ̀. Èmi lọ ṣe ṣó lóṣogbo, èmi dé, ó wá pè mí, mo wà lóṣogbo, ó lóun ti bímọ ní alhamdulillah. Ìjọ tó pè mí yẹn, ìjọ kejì ẹ̀ lèmi dé. Màtí máa dé, mo dé lálẹ́, mi ì lè lọ bẹ̀ mọ́. Mo lọ ńjọ́ kẹta, mo lọ kí wọn, mi àti ìyàwó mi náà lájọ lọ. Níjọ́ yẹn náà, ó ń bú mi ni, ní kí ló tèmi pẹ́. Mo ní, mi ò sí ní Èkó, kìnnìkan kìnnìkan, mi ì lè sọ̀rọ̀. Àwa ní abẹ́sọmọ lórúkọ ilé olórí ẹbí, afẹ́ṣekò mọ́. Wọ́n ti ra gbogbo nǹkan tá a fẹ́ lò, ṣe everything sílẹ̀.
Ọkùnrin, obìnrin àbóbìnrin?
Ọkùnrin.
Wow.
Àti àwọn àníkó gbọ́mọ wa ló kọlà, wọn ò gbọ́mọ yẹn wá. Bàtọ́ máa gbọ́mọdé ń jọ ìkómọ, ó ń bọ̀, ó máa fa ẹ̀ dání, ó dẹ̀ kọ orúkọ tó fẹ́ sọmọ yẹn wá. Súná tó fẹ́ sọmọ yẹn, ó kọ wá. A ní gbogbo entire family bá ní ayé rọ o, èwo ní gbogbo ilé, ṣé wọ́n ló fẹ́ decide fún wa ni? A fa ọ̀rọ̀ yẹn bí wákàtí kan, ó ní ńlá, olóhùn nígbà o.
Nítorí bàálù tó kọjá yìí, abẹ́kẹ́ tó bẹ̀yẹn sọ táwọn ẹlẹ́bàá gbọ́ dáadáa.
Ṣó ti yọ? Òun ó gbọ́mọ wá, ó mú àáfàá àti ẹ̀wà, ó dẹ̀ kọ orúkọ tó fẹ́ sọmọ wá. Ibi tá a ti ní issue nìyẹn. Àwọn entire family wa ní ká, ṣé wọ́n ló máa decide fún wa ni?
Ó máa fa wà, ó tún kọ orúkọ wa. Ṣé wọ́n mọ orúkọ tá a fẹ́ Olórí ẹbí gan ò sọ orúkọ tó fẹ́ sọmọ yẹn fún àwa.
sọmọ wa ni?
Nǹkan tó kàn sọ fún wa ló kọ̀la ni pé oníkálukú yẹn máa mú àpèjẹ tẹ bá fẹ́ fọmọ yẹn lọ́dọ̀ ara tí ẹ máa mú wa. Àwa fọ ọ̀rọ̀ ẹbí wákàtí kan nu pálọ̀ olórí ẹbí Níjọ́ náà lọ, ó ní lá olóhùn nígbà o, olórúkọ tóun àtọkọ òun ti jọ sọ ìyẹn òun ló máa sọ ọmọ òun o.
níjọ́ náà lọ́hùn.
Tẹ bá dẹ̀ sọ lórúkọ tí yín bí òun ò ní forúkọ yẹn pé o.
Ó là á fún yín dáadáa bẹ́ẹ̀.
Dáadáa. Ah, ọ̀rọ̀ yóò ń jọ̀rọ̀ tó bò náà. Àfáà yẹn náà wọn ò tí ì kú, wọn wà, Ọlọ́run kó lọ́rẹ̀ mi wọn.
Àmín.
Ṣóyè yín, àfáà yẹn ló wá ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa, ló wá pẹ̀tù sí wa ní pé ká gbà á lè gbà. Jẹ̀míì ló sọ ọmọ yẹn. Jẹ̀míì náà orúkọ mùsùlùmí, orúkọ tó dáa ni, ṣùgbọ́n ẹbí kọ́ ló sọ.
Kò sì rí bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Kíní yẹn, kí n má purọ́ fún yín, kíní yẹn ṣì ń dùn mí dọ̀la. Kò sí nǹkan tó yẹ kó máa dùn mí ni pé nílé wa, obìnrin òun decide fún wa. Ah. Ẹ̀yin tẹ́ ń gbogbo, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, kódà káàbúrò yín máa ń sìn ní bóyá ó travel, kẹwàá lè máa ṣèkó mọ́, kíyàwó wá sọ fún yín pé orúkọ báyìí lòun fẹ́ sọmọ, ṣe mọ̀ ó máa táwọn ẹbí rẹ̀ wà tí wọ́n tí wọ́n pé àwọn náà ready láti ṣe kó mọ́ yẹn, kó dẹ̀ takú kan lẹ̀ pé òun ò ní gbà o.
Táwọn ẹbí dẹ̀ wà láyé tó wà láàyè. So Emir, lẹ́yìn ìsọmọlórúkọ, kí ló tó wá ṣẹlẹ̀?
Lẹ́yìn ìsọmọ lórúkọ pàtó di October, òun ló lọlé wọn, ló lọ kó gbogbo ẹrù wọn pátápátá, gbogbo leather chair tó wà ń pálọ̀ wọn ní shelf, everything, television ní o, StarTimes generator ní o, gbogbo òun ló lọ kó.
Ẹ̀yin ò mọ̀ sí ni?
Ó pè mí lórí fóònù, ó lóun fẹ́ lọ máa ṣọ nílé. Èmi ò ìjọ tó dẹ̀ tọkọ ẹ̀ ti kú, tí dáàdì mi ti kú, èmi ò délé wọn. Ọwọ́ wọn náà ní kọ́kọ́rọ́ wa, mi ì débẹ̀ mi, kódà mi ìgbà àdúgbò wọn kọjá.
Ǹjẹ́ tí ẹ̀ ń pè wọ́n, bó lọ mọ, bó ní bó lóyún sóyún kí kan tó lè wọ́n bímọ?
Mo ń lọ bẹ̀ from time to time, mo ń lọ síbẹ̀ dáadáa. Mo fi àná Muhammad sallallahu alaihi wasallam Mo fi ijọ́ tó máa kèmí nìkan nù sàárè, mo fi búra.
Sallallahu alayhi wa sallam.
Ṣé ó ti yé wa? Mo ń lọ síbẹ̀, kódà mo ń ra oúnjẹ fún wọn. Ìgbà míì máa fi rán àbúrò mi tí máa ra rice, tí máa ra gàrí, tí máa gbé fún Lẹ́tọ̀ọ́.
Lẹ́tọ̀ọ́.
Kódà mo tún máa ra cream fún.
Ẹ̀mọ́ cream tí ń lò ní.
Mo mọ cream tó ń lò, Caro White ló ń lò. Onídàá mi máa ń rà fún, mo máa ń rà fún. Àwọn àbúrò mi ò tí ì kú náà, tóun náà bá fẹ́ purọ́ ló máa sọ pé kò rí bẹ́ẹ̀. Ìgbà míì orí mi báyìí ni máa fi ru oúnjẹ lọ síbẹ̀. Ẹ̀dá lè ṣàbòsí o, kẹ́dà purọ́, ṣùgbọ́n Ọlọ́run lọ́ba tó máa ń, Ọlọ́run nìkan òun lọ́ba tí kò kí ń bóyàn sí. Ṣó ti yé? Ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí kò ṣẹ̀ṣẹ̀ máa drag wa láti ìgbà tí dáàdì mi ti kú.
Wọ́n ti ń drag yín.
Ló ti ń drag wa. Èmi sì máa ń tẹ, mo sì ń tẹnu mọ́, láti ìgbà tí dáàdì mi ti kú ló ti ń drag wa. Kò jẹ́ ó ti gbé wa lọ pépà rí, ó ti gbé wa lọ Alárìíyá Oòduà rí.
Ẹ but kí ni lájọ orí nǹkan tó ń gbé yín káàkiri fún? Kí ló fẹ́ tẹ́ ẹ̀ ṣe?
Nǹkan tó ń fẹ́ Nǹkan tó ń fẹ́ kò yé wa. Èmi kàn rí bí ẹni pé it's like pé kéèyàn fẹ́ máa fi orúkọ ọkọ ẹ̀ wówó, ṣùgbọ́n tí ò báyìí tí ò báyìí tí sọ pé àwa ṣe gbá, àwa ṣàwo yẹn, kíní yẹn ò ní yọ owó. Ṣé mọ̀ pé nísìnyí àti ìyàwó bá jáde tó bá ní àwọn family ọkọ òun wọ́n ṣe báyìí fún wọn, pa òun tì, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò àwọ̀ emotionally, gbogbo yẹn kò jẹ́ tuntun.
Ẹ̀ẹ́dẹ̀ kọ́nù fẹ́ sí pé fẹ́ sùlùkù.
Àwọn ṣopó lọ́dọ̀ títí wa. Ah,
Nǹkan ẹlẹ́yìn lẹ́yìn ra Caro White bóyá.
Ah, bàbá, èmi gan ń ṣe oníyàwó kan, èmi gan ń ṣe oníyàwó kan, mi ò ń ṣe oníyàwó kan.
So kò sí pé yá sùn ẹ lókù.
80% náà family mi à ń ṣe oníyàwó kan. Wọ́n ń jó wúlé ọba, kò sówó wúlé ọba. Gbogbo àwọn àbúrò dáàdì mi, ẹ̀gbọ́n dáàdì mi, èyí tó fẹ́ àwọn mẹ́fà wà, èyí tó fẹ́ mẹ́rin wà, èyí tó fẹ́ mẹ́ta wà.
So ẹ̀ tí ẹ̀ wọnú dé rárá.
Mi ò yẹ
Ọmọ tí ọmọjogun bàbá rẹ.
Ó jẹ́ bí obìnrin lọ́dọ̀ títí wa.
Wọ́n lè sùn lókù.
Bàbá, nǹkan tó wà nílẹ̀ ju gbogbo yẹn lọ. Ṣìbẹ́yìn rè, orí títì lèmi wà.
So bó ṣe wá rí i tí wọ́n ń fà lọ́tún, wọ́n ń fà lọ sí ìwọ gan ló mẹ́yìn jáde báyìí.
Ṣe rí nǹkan tó mímì jáde? Gbogbo wọn ń lọ ẹ, wọ́n léhùn síta, wọn ṣe ẹ pé mo ti clear, ẹ pé mo ti clear. Statement bíi méjì kan wà nínú ọ̀rọ̀ tó ń sọ.
Tó ń sọ kiri.
Nínú ọ̀rọ̀ tó ń sọ kiri, tó ń já àwọn ìròyìn lórí afẹ́fẹ́ gan. Ó sọ̀rọ̀ débi pé ẹ àjíkìjàgà ẹ nígbà tí ẹsẹ̀ wọn yẹ̀ on the 17 lọ́nà ṣubú ní pálọ̀ wọn tẹ́sẹ̀ wọn yẹ̀. Mi ì lè gbàgbé ìjọ́ kejì tún àwẹ̀ mi ń lọ play ọ̀sán lókun ọ̀la lẹ́gbẹ̀dá náà pè mí. Mo dẹ̀ ní káwọn boys mi máa lọ. Mo dẹ̀ gbọ́kadà, ọ̀kadà máa ń gbé tí máa fẹ́ kánjú, mi ì gbé mọ́tò lọ. Mo dẹ̀ lọ bá wọn.
Ọmọ òun náà ló mú mi lọ sí hospital tó wà. Mo dẹ̀ bá last born ya wọn níbẹ̀ tó jábúrò tèmi mọ̀ sùn. Mo nílé yóò ṣọ̀rọ̀ hospital náà. Doctor yẹn wà mí ọ́ dúdú báyìí. Ẹ bá mi discharge wọn lọ́la. Èló lówó? Ó dẹ̀ sọ yẹ. Doctor yẹn ò dẹ̀ gbowó púpọ̀ lọ́wọ́ wa. Mo dẹ̀ san. Mo tẹ́ bá ti discharge wọn délé, ẹ pè mí kí n mú mọ́là tó máa bá wọn tẹsẹ̀ wọn wá. Wọ́n dẹ̀ pè mí, mo dẹ̀ mú mọ́là yẹn lọ látàrí igi. Ẹ béèrè lọ́wọ́ wọn torí ní ìgbà tára wọn ò yá, wọn ò rí èèyàn, wọn ò rẹ́ anybody. Bára wọn ò dẹ̀ ṣe yá, 2 2 days ni mò ń lọ bẹ̀, nínú màá lọ, ìyàwó mi á lọ. Mo dẹ̀ mú mọ́là tó máa tẹsẹ̀ lọ. Ìyẹn ló máa gba 30,000, mo ní 20, mo ní ó ló máa gba 25 jálẹ̀. Màá dẹ̀ máa fún un lówó mọ́tò 3 3 days tó máa fi lọ síbẹ̀. Ó ní ká tó róṣù méjì ó náà máa rìn, ó ní kò kán náà, wọ́n ṣèbó yẹ̀ ni. Ìjọ ẹ̀ náà ló dẹ̀ ti tó, wọ́n ti kí ẹ̀ tó yẹ pé ó dún táwọn náà mọ̀ àbí mẹ́ta la dì wọ́n mú.
Ẹ di àjígì hùn.
Mú wọ́n dẹ̀ tó ẹsẹ̀ yẹn. Ó wá ní kán kan gi, kán máa fi gi yẹn Ṣe exercise.
Kán máa fi rìn.
Ó tán. Ẹni tó ń fi gi yẹn ṣe wá di pé ó ń tọ̀ sára. Ah, mi nígbà yẹn o. Ìyẹn ti kúrò lọ́rọ̀ family, ìyẹn ti kúrò lọ́rọ̀ ti tèmi. Ó ti tàbùkù bólógbé. Gbogbo ẹni tẹ́ ń wò wá káàkiri lórí ara, lórí tẹlifíṣàn àti ojútólé tẹlifíṣàn, ó ti tàbùkù bẹ́ni tó kú. Àbí kò tí yé yín? Ó ti tàbùkù bá. Ó lè di lọ́la káwọn ọmọ ìkànnà ọmọ tiẹ̀ náà jáde fún gọ́vnà, kọ́mọ tèmi náà jáde fún kankan. Déédéé ibi tó wí yẹn làwọn olóṣèlú máa lọ yọ náà, máa fi blackmail ẹ̀. Wọ́n á ní shut up your mouth, wọ́n tí bàbá ẹ̀ tọ̀ sára fún àmì nígbẹ́yọkan yẹn. Ṣé torí kó lè wẹ̀ emotionally kán lè àwọn tó fẹ́ fún yín lówó lórí afẹ́fẹ́ lè fún yín lówó. Tẹ́ bá fẹ́ ní, tẹ́ bá nídìí ìrànlọ́wọ́, anybody ló lè jáde. Kò sẹ́ Ọlọ́run nìkan lọ́ba tó ní tán.
Allah akbar.
Ṣó ti yé yín? Ọlọ́run nìkan lọ́ba tó ní tán. Wọ́n láyé yìí kíkan dídùn ni alábàáhùn ni wọ́n ń purọ́. Wọ́n sọ páyé yìí kíkan dídùn ni alábàáhùn ni wọ́n ń pààrọ̀. Àṣọ ń dùn ni kò kàn rí fọkàn yán níbo. Ọjọ́ tó wà kàn falábàáhùn ìjà apá lọ́jọ́ yẹn ló mọ̀ pọ́bọ̀ Ọlọ́run ni kì í kan fún. Ọlọ́run nìkan lọ́ba tí kì í kan fún. Kò sẹ́ni tí kò lè broke. Jáde síta, èmi nìyàwó lágbájá, èmi kìíní kan, opó ni mí o. Ẹ̀ tó bá fẹ́ ràn mí lọ́wọ́, ó ṣàánú mi. Sẹ̀fínì.
So tó bá sọ yẹn, kò ní bí inú pé ah, ìyàwó bàbá ló ń tọrọ owó yìí.
But ẹ ti wá ń gbé débi pé ọkàn ń tọ̀ sára or something like that. Àti màá tètè jáde clear eléyìí tó bá máa tó 2 years, wọ́n á tún padà, wọ́n tún lè lọ yàgbẹ́ sára. Ẹni tẹ bá fẹ́ sùn lálẹ́, ẹ̀ rówó ra candle ₦20. Ṣé bẹ́ẹ̀ náà làjíjàgà tálíkà tó ni? Ẹni tó lórúkọ worldwide, èmi ọmọ ẹ̀dẹ́wà láyé, mo ń lo mọ́tò. As at early as 2007 mo ti ń gun mọ́tò. Mo ti lo mọ́tò bíi mẹ́ta tí mo nílé, tí mo ti gbé nǹkan tó dáa tó dáa tó dáa ṣe níwọ̀nba tọmọlúàbí tèmi náà. Mo dẹ̀ ń dúpẹ́ fọlọ́run. Mi ì tí ì ní, ṣùgbọ́n ipò tí Ọlọ́run tó èmi náà sí láàárọ̀ yìí, èmi náà dúpẹ́ tèmi fọlọ́run. Tẹ́ wá sọ pé wọn ò ẹ̀rọ owó ra candle ₦20 tí mo dẹ̀ wà láyé, ẹni pé ó ti ń tàbùkù bá orúkọ ẹni yẹn gọ́gọ́ pé ah, Aṣájígíjàgà sọ́fà kù ni. Ah ah, ẹyọ kan yẹn tí máa tún fídíò yẹn wò, ah, mi ì ní gbà.
Bàbá, bó ṣe gbà tí fídíò wa jáde tẹ̀yìn rí, ǹjẹ́ tí ẹ pé ṣé tí ẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ kó tó gbé yẹn náà tó wá gbé lọ sórí kí ṣe pé kẹ́ ẹ pé rárá?
Èmi ò pé. Ìdí ni pé wọn ò pe èmi náà, kò pe èmi náà Kó tó lọ ṣe.
kó tó lọ ṣe.
Ojútólé àti Alóore, ẹ mọ̀ mi dáadáa. Nínú nǹkan tí mo bẹ̀rù jù ní interview, ẹ pé tá bá pàdé mi party, Àjígíjàgà, let's talk, kìíní kan máa ní à ṣóye, nítorí pé téèyàn bá ṣọ́ra, èèyàn á ṣìwì.
Bẹ́ẹ̀ni.
Ṣóye dáàdì mi ní má ṣe nǹkan méjì lásìkò méjì. Ìjọ́ tínú ẹ bá ń dùn, má ṣàdéhùn. Ìjọ́ tínú bá ń bí ẹ, má ṣòfin. Ló fi jẹ́ pé máa ń ṣọ́ra fún interview. Téèyàn bá ṣọ́ra, tọ́rọ̀ bá pọ̀, èèyàn lè ṣì sọ.
Wàláhì.
Ó fẹ́ lọ share experience, you are free to go. Edit nǹkan tó fẹ́ wí lọ́hùn, nǹkan tí kò ní tàbùkù borúkọ kan títí ẹ.
Àtàwọn ọmọ kan lọ́jọ́ iwájú.
Àtàwọn ọmọ tó lọ́jọ́ iwájú, torí dédé bí sọ̀sọ̀ kó ń tọ̀ sára yẹn làwọn opponent máa yọ. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ méjì tó dẹ̀bi fún daddy mi, gbogbo wọn náà máa ṣoríire.
Àmín.
Àwọn ọmọ tèmi náà máa ṣoríire. Ọlọ́run ò ní fẹ́ nìkan ṣẹ́rú ẹnìkan. Ṣó ti yé yín? Ọjọ́ iwájú àwọn ọmọ yẹn àti tàwọn ọmọ tèmi lèmi ń jà fún. Mi nígbà Ah, mi ò ń ṣe olóṣèlú.
Ẹ kò sí kí ló dé. Wọ́n lè pè wọ́n lè fàáyín kalẹ̀ ẹgbẹ́.
Mi kàwé púpọ̀.
Pé olórúkọ wọn lórúkọ ní àìwé.
Mi kàwé púpọ̀, mo kàn lọ́pọlọ, Ọlọ́run kan fún mi làákàyè ni. Ṣó ti yé yín? Mi
Àbúdẹ̀ ní ogún kan tí ẹjọ́ ń fà jẹ́ pé ó wọ̀n sí wọ̀n sún náà.
Ogun tó wà nílẹ̀ òun ní ilẹ̀ ọkọ, ilẹ̀ tí wọ́n pín fún ọkọ ẹ̀.
Tán pín fún daddy yín.
Tí wọ́n pín fún daddy mi.
Wọ́n dẹ̀ ti pín fún wa three plot ní oníkàlùkù ti mú ní one one plot.
Ok, òun ti gba tiẹ̀, yìí náà ti gba tiẹ̀.
Àwọn àbúrò mi ti ta tí wọ́n ní ya 2022. Àwọn ta tí wọ́n tàn 200,000, wọ́n tàn 300,000. Nígbà tó di last year, òun náà wà lóun fẹ́ ta tòun. Mo ní okay, lọ bó lórí ẹbí. Èmi ní secretary family lọ́tọ̀ bọ́, mi ò lè dáṣẹ pa lẹ́yìn olórí ẹbí. Olórí ẹbí kọ́kọ́ láwọn ò gbà. Àwọn àdíjà ti ta tí wọn, àwọn káwọn náà wá kọ́ síbẹ̀. Mo dẹ̀ bó lórí ẹbí sọ̀rọ̀, olórí ẹbí lókè kó lọ wá báyà. Ó dẹ̀ wá bá mi kí bẹ́ẹ̀ wá báyà. Mo ní mi ò ṣiṣẹ́, mi sí nílànà ilẹ̀ títà. 60 by 120 tó máa wẹ́ máa ń fetí gbọ́ ni mi ò mọ̀lẹ̀ ẹ̀wọ̀n, mi ò ní tepúrúdù. Lọ wá báyà wá. Pàtó lọ́dẹ máa ṣe ló lọ mú báyà wá. Mr. Ayọ̀ lórúkọ ẹni ẹ̀, nọ́mbà ẹ̀ wà lórí bíbá. Èló lẹ́jọ́ negotiate sí? Ó láfẹ́ mi yàn, ó dẹ̀ ta. Ẹni tó kówó survey ilẹ̀ yẹn lẹ̀, tó lọ lóònù owó yẹn wá, tó fi bí 750 ṣe survey, wọ́n dẹ̀ pín lẹ́yìn fún wa. Wọ́n pín owó yẹn sí dìgì kọ̀ọ̀kan ní 150,000. Àwọn àdìjá ti san 50,000 tiwọn, èmi náà ti san 50,000 tèmi, ìwọ náà ti talẹ̀, wọ́n yọ 50,000
Owó Survey ń bẹ̀.
Survey.
Wọ́n dẹ̀ fún ẹ ní nọ́mbà sọfíọ̀ tó máa yọ ilẹ̀. 30,000 yẹn gbà lọ́wọ́, 20,000, 40,000 mi mọ̀. Ṣùgbọ́n ẹni tó talẹ̀ tó gbé bí 420,000 lọ, tó tún sì padà wá drag àwọn family yẹn pé wọn ò fún òun ní kankan ní June last year ni, kò tí ì pẹ́ o, kò ì pọ́dún kan o.
Ló gbowó lọ.
Ló gbowó lọ. Ṣé bí Nàìjíríà yìí ṣe wá worst tó yìí náà, ṣé èèyàn máa ní 400,000 plus lọ́wọ́, kò ní rí business tó fẹ́ fi ṣe?
So, ilẹ̀ tó tà yẹn ẹ̀ yọ òun ìlànà owó surveyor.
Pẹ̀lú Òun ló kó lọ.
òun ló kó yòókù lọ.
Small be like, kódà ó message mi ní WhatsApp pé òun máa send cash. Mo ní I don't need it, I'm the one tó yẹ kí n fún lówó.
Ẹ̀yin sọ bẹ́ẹ̀
Mo sọ bẹ́ẹ̀ fún small be láhìn lè sílẹ̀ láwà. Ṣó ti yé yín? Tèmi wà ń bẹ̀ mí ìta. Kò sí nǹkan wọn lọ́wọ́ mi.
Bó ti kó kéré tó.
Bó ti lè wù kó kéré tó.
So wo àwọn ń dàgì family ẹbí Àjígìjàgà yìí, kí wàá ní bó la fẹ́ gbé kà, kí lè rò ó lè mú wa? Ṣé à ń wá àánú àwọn aráàlú àbí kí lè yín rò?
Ṣe rí nǹkan tó fa gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé mọ̀ pé mo ti sọ, mi ì dispute ẹni yìí o. Mo ní ìyàwó bàbá mi ni. Mo ní kódà kì í ṣe ìyàwó Nylon bag.
Nylon bag.
Ìyàwó tá a fẹ́ ní ṣùlọ́kà tó tá a ṣe ìyàwó ẹ̀, big wedding ló ti òun ni. Mo dẹ̀ sọ pé ọmọ méjì tó fi fún bàbá mi, ẹ̀jẹ̀ bàbá mi ni wọ́n, wọ́n ń ṣọ́ máa lè ṣó ti yé. Ṣùgbọ́n kó má torí pé wọ́n ń wá owó orí afẹ́fẹ́. Ó ń sọ nínú interview ẹ̀ pé àwọn Saheed Balogun, àwọn náà help, àwọn náà ṣẹ́fìtì. Mo mọ iye tí mo ná fún wọn, tí máa gbóúnjẹ lọ, tí máa para fún ṣẹ́fìtì. Àwọn ọ̀rẹ́ daddy mi kan wà tí wọ́n jẹ́ àwọn olówó náà tí wọ́n help nígbà tí daddy mi kú. Wọ́n pẹ̀ nìkan lálàájì ẹ̀ṣẹ́ mo fi kọ́ lọ́ọ́ máa kórí kú ọmọ kó má rí wàhálà. Ẹnìkan náà wọ́n pè ní RSK Rasaq Ṣubọ́wálé, gbogbo tó bá ń dáwọ́ láyé kó yọrí sí rere. Ẹni yẹn ti di baálé àgira ní ìsìn. Owó gidi ni wọ́n fún nígbà náà lówó tó ṣe business.
Tó dẹ̀ hàn sí, tó hàn sí.
Tó hàn sí mi, tẹ́nibọ̀dì ò sọ fún pé báwo ló ṣe ṣe, òun náà ṣe fún aṣáájú pé nǹkan tó bá ń fún ẹ ń sìn, máa tọ́jú ẹ̀ kó lè rí nǹkan fi ṣòwò.
Kó fi tọ́jú àwọn ọmọ, kó tọ́jú ara ẹ̀.
Kò sẹ́ni títí ẹ ò tó lẹ́rù. Ìgbà tó di August 28, wọ́n pẹ́ nìkan ní Kamoru Saba Radical.
Radical.
Gbogbo yín lẹ mọ̀. Radical ló pè mí, ó ní wọ́n ń fún àwọn widows lówó ní synagogue. Ó ní bọ̀ 70-30 ni o. Mo ní bọ̀dọ̀ Radical, mo ní kódà kó jẹ́ 50-50, ẹ bá mi mú ìyá German lọ. Mo fi Alukuran búra, Radical ò tí kú náà, oore ló ṣe fún wa ń gbà.
Ó lè mú lọ.
Ọ̀dẹ̀ mú lọ. Èmi ni mo send nọ́mbà ya Táíwò yìí ni mo send ẹ̀ sí bọ̀dà Radical pé ẹ pè é. Òun náà dẹ̀ pè mí ní bọ̀dà Radical sọ nǹkan bá gbà, ẹ lọ. Ó ní kí n ká lọ. Mo nínú ẹ lọ, nǹkan tó bá gbà lóhùn, tọ́jú ẹ̀ pamọ́ pẹ̀lú àwọn nǹkan táwọn bá ń fún ẹ, wàá lè fi ṣe business tó bá ti bímọ tán.
Ó wà nínú oyún gbà yẹn.
Ní gbogbo gbà yẹn, ikú ọkọ̀ ẹ̀ sí fresh. Nígbà wọ́n lọ synagogue, wọ́n gbowó 200,000.
Synagogue náà wà láyé gbà yẹn.
Nígbà, ah, I'm talking of 2015. Ṣó ti yé yín? Synagogue ṣì ń help àwọn opó, wọ́n máa fún wọn lówó gidi, wọ́n máa fún wọn lóúnjẹ, wọ́n máa fún wọn everything. Wọ́n lọ náà, bọ̀dá Radical ò gba ₦1 lọ́wọ́ ẹ̀.
Wọn padà gba.
Ó padà ṣe.
Ẹ́.
70,000 tó sọ yẹn wọn padà.
Mi ìtẹ̀ mọ́ bọ́ yẹn àti 70 àti 30 7, wọ́n ṣàlọ́bẹ̀, wọ́n gbowó, kò dẹ̀ ń ṣòwò kékeré. Kódà wọ́n tún fún wọn lóúnjẹ, wọ́n tún fún wọn bag of rice.
Fún wọn gbogbo ìwálé.
Ẹ sì pinnu rẹ inú rẹ sì.
Kódà mi ìgbà kóńgò kan, kò sí nǹkan tẹ́mi fẹ́ fà wọn yẹn ṣe. Nígbà tó máa fóun gan wálé, ó bá mọ́tò ń di èmi ni.
Tó fẹ́ wálé yín.
Ẹ gbogbo tó fi bá dà mí gbé òjò ọdún 2 ó lé lọ.
Gbogbo ìrìn àjò yẹn.
Súnmọ́ bí láhì lè sílẹ̀ aláṣẹ ìyàwó ẹ̀ ní November 2012, dáàdì mi kú ní July 2015, kò pọ́dún 3 tí wàhálà tó yìí.
Then ẹni àwọn tó bímọ fún Àjígì wọn fẹ́ tó mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Àti màmá yẹn tó jẹ́ ìyàlẹ́ pápátá táwọn ti lọ bá Ọlọ́run.
Màmá tèmi, wọ́n pẹ́ nìkan ní ìyá àgàn onítìátà ni, ọmọ tìyẹn ti kú.
Ìyá àgàn kọ́?
Ọmọ kan mi ì lè sọ wí àràbà kan. Wọ́n fẹ́ ìyá Àdìjá, àwọn mẹ́ta, òun ló sì kẹrin.
But àwọn obìnrin méjì tó kù yẹn, ṣáwọn tiẹ̀ ní ṣé irú nǹkan báyìí ṣẹlẹ̀?
Ṣe mọ̀ pé ìtọ́mọ yẹn ti kú yẹn, ìyẹn ti lọ, ìyẹn ò sínú wọn. Ẹni tó ń fẹ́ lé yẹn, which is ìyá Àdìjá yẹn, ìyẹn wà láyé ń gbà yẹn. Kódà yẹn òun gbin, kò ní sọ kankan. Ìyẹn dẹ̀ láwọn ọmọ tó ti dàgbà méjì lọ́wọ́ tó sì lọ sí school gbà náà.
Tọ́jọ́ máa jígì.
Tọ́jú ọmọ dáàdì mi, tọ́jú ọmọ Àdìjá.
Àwọn èèyàn béèrè ogún, wọn béèrè pé.
Owó ti sọ fáwọn yẹn pé wọn ò lẹ́ni tì tọkọ wọn bá kọ́ máa ń ṣàngó, wọn ò lógún common handkerchief, wọn ò fún wọn, ò fún wọn.
Wọn ò fáwọn yẹn.
Wọn ò fún wọn. Àwọn yẹn ò dẹ̀ ja, wọn ò sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ́ yá jẹ́ bí kí lè yá ṣe lórí ẹ̀?
Ẹ̀kọ́ anybody ń wò náà ni pé ká ṣàfihàn ẹ̀bùn kó máa dára tó hùn.
Dípò ló wà lọ́rẹ̀ bàbá yín tí
Pé òun ló wà lọ́dọ̀ wọn tó fi kú.
Àbáwọn ni legally married wife ni.
Kò rí ẹni Àjígìjàgà ò fẹ́, kò gbẹ́ni kankan lọ sí court. Ó máa ń ṣèyàwó ni, ó máa so igi, ó máa fẹ́ wọn.
Wọ́n san orí wọn.
Ó máa san orí wọn, ó máa ṣe party. Wọ́n fẹ́
Gbogbo àwọn tẹ́ ń sọ ìyá Àdìjá náà, wọ́n ìsẹ́mtì náà ṣe.
Wọ́n fẹ́ ìyá Àdìjá ní June 1990. Free and go tiẹ̀ ní ìyá Àdìjá ṣe. Dáàdì mi fẹ́ ní sísìn, òun ti bímọ kọ́kọ́ tó rí dáàdì mi náà.
Ó ti bímọ kan síbi kan tẹ́lẹ̀.
Ó ti bímọ kan náà. Wọ́n fẹ́ ìyá Àdìjá ní sísìn ní náà, free and go ní ìyá Àdìjá ṣe. Ó ṣe freedom Saturday, ó ṣe ìyàwó ọjọ́ Sunday. Àlàní máa ń kaṣì tó ṣe tó kọrin jọ ìyàwó ẹ̀, ó yìí wà lágége kò ìkú. Olórin tí dáàdì mi pè níjọ́ tí wọ́n ń ṣe ìyàwó ìyá Àdìjá. Wọ́n fẹ́ màmá tèmi ní September, wọ́n ṣe ìyàwó màmá tèmi ní September 1977 ní Sàlẹ̀kọ́, nílé Fágbóhùn. Ọmọ Sàlẹ̀kọ́ ní màmá ti tèmi. Kò sí ìyàwó tí dáàdì mi máa ń fẹ́ tí òun gbogbo àwọn tó lọ tọrọ màmá mi wà láyé. Kò sí ìyàwó tí dáàdì mi fẹ́ tí òun ṣe ìyàwó, ó máa ṣe ìyàwó, máa so igi, but kò mẹ́nìkan ló báyìí Registry.
lọ sí kóòtù. Lọ sí Ìkòyí àbí?
Pé kò sí ẹni tó bá lóun lórúka tàbí wọ́n lọ tọwọ́ òun lọ tọwọ́ Àjígìjàgà bọ̀wé ní kóòtù, kẹ́ni yẹn kó wá mú kó fi wedding certificate ẹ̀ kó fi wá.
Then Báwo gẹ́gẹ́ bí olórí ẹbí fún Àjígìjàgà Broken Bottle, kí ni àjọṣepọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ àwọn ọmọ?
Àjọṣepọ̀ wà láàrin wa.
Tẹ́jọ́ máa jígì kan, báwo lè ṣe ń rí wọn kúrò àwọn Àdìjà yẹn?
Méjì tó ń jágbàlagbà, Àdìjà àti Fatima, àjọṣepọ̀ wà. Èmi ò tiẹ̀ kọ́ bí ara sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. Ìjọ kejì mi kọ́kọ́ wo fídíò yẹn lórí TikTok. Àdìjà ló wá pè mí bẹ́ẹ̀ ṣe rí nǹkan tí ìyàwó daddy ń ṣe. Mo ní ìyàwó daddy ẹ o, ìbí ìyàwó bàbá wa ni. Ah, báyìí báyìí báyìí, nǹkan tó ń pọmọ yẹn lẹ́kún ni pé ó pè ya àwọn baby mama. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní baby mama ni obìnrin tá a kàn rí he lórí títì.
Tó wá bímọ fún yàn.
Tó wá bímọ fún yàn. Kódà baby mama mi, kódà baby mama mi lè má mọ family ọkọ ẹni tó bímọ fún.
Tá a tọrọ tá. Tí wọ́n kàn fẹ́ pamọ́ síbì kan.
Wọ́n kàn fẹ́ síbì kan wá ní baby mama ni. Ṣe mọ̀ pé yẹn ti gborí afẹ́fẹ́ kan nísìn, wọ́n ní alágbájá, "I have two baby mama." Àwọn ẹlòmíràn sọ pé, "I have two baby mama, I have three baby mama."
Fáwọn tó ń fòṣì ṣayọ̀.
Tó ń fi yẹn ṣayọ̀, tó ń fi yẹn Ṣayọ̀.
ṣayọ̀.
Ṣó ti yẹ? Àjígìjàgà ò ní baby mama. Kò síyàwó tó fẹ́ tí kò ṣèyàwó fún. N tó mú wọn ṣèyàwó fóun tó wà lẹ́jọ́ 57 years, tóun ti bímọ kan rí. Ìyá Àdìjá tó wà lópeke ní tuntun ọ̀ṣàrà. Ah.
Tó Ọlọ́run ṣàánú wa.
Àmín.
Fún gbogbo.
Ẹbí tó wá dé kílẹ̀ àtọ̀ sí pé à ń gbé ẹ lọ sí ní afẹ́fẹ́, à ń sọ pé ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ó yẹ káwọn ẹbí bí ìpàdé máa wà, ìpàdé àlàáfíà.
Sọ́jọ́ ti pè é.
Ó yẹ kí ìpàdé àlàáfíà.
Ìpàdé àwọn family, a ní platform, oníkálukú ń sọ̀rọ̀. Bọ̀dá mi kan wà, mí ní dárúkọ ẹ̀, tí mo ní òun ló, tí mo ní banker ni, pé òun ló lọ lóònù owó tá a fi ṣe survey wa. Òun ní mi gbọ́dọ̀ sọ̀rọ̀. Mo á rí i pé mo ní mo ti gbọ́, mi ì kọ́kọ́ sọ̀rọ̀ ní ẹbí gbà yẹn ni tọ́rọ̀ yẹn ni gbogbo èèyàn fi ń pè mí, àwọn blogger ń pè mí lọ́tún lọ́sì, "You have to talk, defend your career, defend your this thing, defend your father's name," kìíní kan. Gbogbo yẹn mi ríro. But ìgbà tí mo wá lọ wo fídíò yẹn débi tí mo bá débi pé bàbá mi ń tọ́ sára, ah.
Wọ́n lé mi kó ń lé.
Ẹ wọ́n lé mi kò ń lé, wọn ò rówó ra kándù mọ́ ra. Eléyìí tí kò lọ́rọ̀ pé òun gangan fẹ́ gbowó mọ́, ó ti ń tàbùkù bá orúkọ yẹn. Arákangúdù kú náà, ìyàwó ìwà drag àwọn family ọkọ ẹ̀.
Ṣẹ́yìn tí rí àwọn Bàbá Sùwé kó gbé gbogbo family Bàbá Sùwé wá sórí social media, bọ́n Bàbá Sùwé kan? Àdẹjọ́ kú, òun náà níyàwó náà.
Ó sì lọ́ ọmọ.
Ó dẹ̀ láwọn ọmọ. Ṣe kẹ́nìkan gbẹ́nìkan wá síbẹ̀? Ṣó ti yé yín? Kọ́lédowó kùnà. Ẹ wo ìyàwó tàlájì Yẹ̀kínní Àjílẹ̀ yẹn fẹ́. Ṣẹ́nìkan gbẹ́nìkan wá sórí afẹ́fẹ́ wá drag family ọkọ wọn? Ọlọ́run bá wa foríjì Yomi Ògúnmọ́lá. Ẹ wo ọdún tí Yomi Ògúnmọ́lá ti kú. Ṣẹ́yìn rí ìyàwó wọn kó wá drag àwọn family
ọkọ ni?
Kò sí nǹkan tó ń pè náà ń drag èèyàn náà ju gbogbo eléyìí lọ náà. Ó fẹ́ lọ share experience ẹ̀ ń bì kan. Ọ̀rọ̀ tó bá ti máa tako family ọkọ ẹ̀, àwọn òun ò rọ́jọ́ iwájú ni, ọjọ́ iwájú gangan ló má ta. Àtìgbà tó ti kọ́kọ́ gbé wa lọ pépà náà ti pe meeting pé káwa náà pe press conference. Èmi ni mo takọ̀rọ̀ yẹn pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan ní family pé ẹ má ká ṣe bẹ́ẹ̀. Tá bá gbé lọ, tá bá mi ìfẹ́ kó jẹ́ pé torí ọ̀rọ̀ tèmi lára oko máa torí ẹ̀ wálé, ó máa yọ ìfẹ́ àwọn ọmọ yẹn kó lọ́kàn àwọn ẹbí ni. Even nǹkan kó jẹ́ ìyàwó téèyàn fẹ́ gangan tó yẹ pé èèyàn lèèyàn fẹ́ tó bímọ fún yàn, tí ìyàwó yẹn bá ti ń dá yàn lámùjú, á máa yọ ìfẹ́ àwọn ọmọ ẹ̀ kó lọ́kàn yàn ni. Kò sọ́kùnrin tó máa nífẹ̀ẹ́ ọmọ tí ìyá ẹ̀ ń dá tó ń dà láàmú.
Yorùbá náà tiẹ̀ sọ wọ́n ní Wọ́n lóbìnrin tí obìnrin bá wù ní lọ́mọ ẹ wù yàn.
Ẹ̀hẹ́n, ìyàwó tá bá fẹ́ lọ́mọ àwọn tó bá ti di pé bó ṣe ń dárúkọ family, tó ń sọ eléyìí, tó ń sọ eléyìí, tó ń sunkún yìí, ó ń yọ ìfẹ́ àwọn ọmọ yẹn kúrò lọ́kàn àwọn ẹbí ni.
Ibi tó yẹ kó kó wọn mọ́ra.
Tó yẹ kó kó wọn mọ́ra. Tó bá dé certain stage kan, ọmọ yẹn máa béèrè, "Ah, Jamal àti Jemil, they are my blood."
Jamal, Jemil.
Ṣó ti yé yín? Ọmọ bàbá mi ni wọ́n. Ó lè mo lè má rí wọn fọdún pípẹ́. Ìjọ tí ẹ̀jẹ̀ bàbá mi bá fà wọ́n, kò wọ́n ní sọ fún ìyá wọn kó tó wá mi wá.
Sẹ́yìn náà tiẹ̀ ń béèrè wọn?
Mo ń béèrè wọn náà. Èmi pẹ̀lẹ́ ní iṣẹ́ sọ̀rọ̀ di lásà lẹ́mìí ni mo bá talẹ̀ lọ́dún tó kọjá. Ó sọ kọ́fì kàkan tí òun kí mi tó yàn mí lódì. Ó lọ bá àwọn family, àwọn family náà wò lọ́rọ̀ pẹ̀lú ẹ̀kọ́ kọ́kọ́ lọ bá Rashidi nà. Òun là kọ́ bí ọkọ ẹ̀ kò ṣẹ́ ẹ̀ náà, lọ wáyọ̀ nú ẹ̀ kó lọ bẹ̀ẹ́. Ó dẹ̀ pè mí lórí fún bẹ́ẹ̀ sí ní bẹ́ẹ̀ mi kí n jọ kí ni mo fẹ́ bẹ́ẹ̀ jà mi ì bẹ́ẹ̀ jà. Àwọn ọmọ tó bí ọmọ àbá mi ni wọ́n. Ṣe mọ̀ pé mi ò ṣe mọ̀ pé nǹkan tó lè tàbùkù báwọn ọmọ títí ẹ̀ ṣe ni pé mi ò débẹ̀. Wàláhì tàláhì sọ́wọ́ ìláhì lẹ́sìlá Jẹ́mí Jamal, ẹ̀jẹ̀ bàbá mi ni wọ́n. Àjígìjàgà ló bí wọn.
Ẹ mọ̀ dáadáa.
Wọn ò là òun ló ní wọn. Mo fi sọ pé mo máa wà ń lé mi náà níjọ́ tó máa wá, ẹ̀jẹ̀ mi máa fà wọ́n wá.
Tó bá ti wá ronú pìwàdà pé ètò àṣẹ́ńgbà yẹn àṣìṣe ni, pé èèyàn ní sí kó má ṣàṣìṣe ní ayé, tó padà wá tó ní kẹ́ ẹ parí ẹ̀ ń ta àforíjì, ṣe máa accept ẹ̀?
Asẹ̀kà fún ìlànà ìlàgà fún ọ̀rọ̀ yìí náà lọ́ba aláforíjì who am I? Ìwọ náà ń dáríjì èmi náà. Tó bá padà dé, tó bá ní olówó orí mi, bàbá àwọn ọmọ mi, mo ti túbà, mo ti ṣe kíni kan, ṣé mo máa pa ni? Ẹ mọ̀ kí tóbi tá a ṣe ń wo ìyá Jamal ni pé à ń wò pé tó bá yẹ pé dáàdì mi ló bì, tó bá wà nílé ọkọ kan tẹnu ẹ̀ mú bẹ́yẹn tó ń bá wọn fà, tó ń ṣe kíni, a máa ṣáà máa bẹ àwọn yẹn náà ni. Àṣà ni sọ pé kán lè kó ní ọkọ.
Èyí tó wá ń ṣẹlẹ̀, kí làwọn ẹbí ẹ̀ sọ àbẹ́ ẹ̀ rí ẹbí?
Anybody, àwọn ẹbí ò sọ̀rọ̀, àrí kọ̀ látọ̀dọ̀ wọn. Bọ́ tó bá dé lọ́la tó bá tún dé, tó bá ní ká dáríjì wọn, kí la máa ṣe? Ṣùgbọ́n Ọlọ́run ló ní gbogbo wa, àṣà ń ṣe lọ́hùn, ó ṣà ń dáríjì wọn.
Àwa ilé wa, ilé yín, ilé kálukú àti gbogbo àwọn tí wọ́n wà náà, ilé wa ò ní dàrú lágbára Ọlọ́run. Mo rò pé ẹni tí ó béèrè pé there is nothing wrong with that interview, take care of our children, mo rò pé ẹ ti dáhùn pé kò yẹ pé bóyá lọ yẹn tó yẹ pé ó kàn lọ, ó lọ sọ̀rọ̀ àjígìjágà, ó ṣèrántí ọkọ ẹ̀, ẹ̀wọ̀n Nàìjíríà ipò mi rè é fún mi ní nǹkan o. Tí yóò bá ti tàbùkù ẹ̀.
Bá a ṣe wà yìí, Ó yẹ ká máa plan fún 10 years, 5 years àjígìjàgà ó yẹ ká ṣe, ká tún ṣe 10 years, ká máa gbé orúkọ yẹn lárugẹ.
Kẹ máa gbé ga yín.
Ọlọ́run sọ pé orúkọ yẹn jẹ́ orúkọ tó strong ni o. Tẹ́lẹ̀ mi bá kú láàrin 2-3 years, bóyá lóru bí ó ṣe lè kó orúkọ yẹn halẹ̀ tó, wọ́n á ti gbàgbé ẹ̀. Bọ́tà mọ ìbẹ́ lọ́n tẹ́ tó lórúkọ yẹn ní nígbà tó wà láyé.
Táyé mi rántí ẹ̀ lọ́la.
Táyé fi rántí ẹ̀. Bàtà jìgìjàgà dẹ̀ kú, àjígìjàgà níyà.
Nígbà yẹn.
Ah, ó níyà, ìyá ẹ̀ wà 93 years, 9 and 3. Ìyá arúgbó kùjẹkùjẹ Làjígìjàgà wọ́n ṣẹ̀ṣẹ̀ kú ní wọ́n kú ní 2018.
Màmá ń kọ́ báyìí? Màmá náà ti padà ṣíra.
Wọ́n kú.
Tó ọlọ́wà ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kájẹ̀ tó lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń ní conception nípa Àjígìjàgà. Ẹ̀yin lọ́mọ wọn, ẹ̀yin làkọ́bí wọn. Àwọn èèyàn ní oníjàgídíjàgan ní.
Broken bottle.
Àwọn kan ní ó burú. Àwọn kan ní kì í gbọ́ kì í gbà ní.
Amúgbó ni.
Àwọn kan dẹ̀ ní ẹni wọkùnrin, ó ń kírun, ó ń gbàwẹ̀, ó ń yẹn sàká.
Payanpayan ní.
Irú yẹn wọn gan ni àbáyé.
Àfáà làjígìjàgà.
Àfáà ni.
Ẹ̀ àfáà ni. Mo máa ń sọ lórí interview, máa ní Àjígìjàgà èèyàn jẹ́jẹ́, ṣùgbọ́n tó ń fi ipa líle jẹun nídìí iṣẹ́ tíátà. He's a very quiet person. Tẹ bá jókòó, tẹ bá wádà mi lọ, tó bá kírun tán lójú yín, tẹ bá jẹ́ tó ní sùúrù, ẹ máa jà. Tó bá kírun tán, ó lè ṣe tẹ̀sùbá 1 hour.
Táwọn àfìbí Ọlọ́run.
Tá máa bẹ̀ lọ́hùn.
Ó sọ fún wa náà gbà tí mo bí ń jọkàn pé dàmí ọgbọ́n wo lẹ dá tẹ́bi lórúkọ. Ó ní Rashidi, ó ní mi ò ṣògùn lọ́lọ́run ló fún un lókìkí. Oníṣègùn bàbá torúkọ dé lòún sáré. Mo ti sọ̀rọ̀ ẹ lórí TV yín rí.
Bẹ́ẹ̀ni.
Dámi ní gbà tí orúkọ dé lòún sáré ní ah dámi ẹ sáré. Dámi ni mo sáré, mo sáré kọ́ má dàmí pọ̀ mérò. Dámi ní nǹkan tó burú ní kẹ́ni tó lórúkọ má nì mọ́. Dámi ní kọ́ sílẹ̀ o, kọ̀ǹkan mẹ́ta yìí sílẹ̀ tí máa fi kú, wọn ò ní júwe mi fún ìyọnu fíìmù pété lélẹ̀ pé mo tẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀. Dámi ní o máa exist tó máa fi kú ni mo ti bẹ lọ́wọ́n òun débẹ̀.
Allah akbar.
Dámi ní sẹ́kọ̀ndì, dámi ní ìjọ́ tí n bá kú, gbogbo ayé á mọ̀ pé mo kú o, gbogbo ayé á mọ̀ pé mo kú. Kò ní sí bọ́ máa káṣù tiẹ̀ sì wà ṣá àti ẹ̀ ti gbúrú ẹ̀ ti bẹ́ẹ̀. Dámi ní ìjọ́ tó ń bá kú, gbogbo ayé máa mọ̀ pé òun kú. Dámi ní kẹta, dámi lójú ayé òun, ẹ̀yin ọmọ tó ń bí ẹ̀ máa ṣe rere, tó ń bá tún kú tán ẹ̀ tún máa ṣe rere, torí òun jáyé yín máa yé.
Nǹkan mẹ́ta tẹ sọ́gbà náà ní.
Ẹ pé mo Òun ò jáyé yín máa yé o.
Ẹ tún repeat ẹ bẹ́ẹ̀ bákan náà.
Ojú ayé bàbá mi ni mo ti ń lo mọ́tò, ojú ayé mo ti ń ralẹ̀, mo ti ń ṣe nǹkan tó dáa, mo ti ṣe rẹ́kọ̀dù mẹ́ta ni mo ṣe lójú ayé ẹ̀. Nígbà tó tún kú, mo tún ti ṣe mẹ́ta. Ṣe pé àdúrà tó gbà yẹn pé ó ṣẹ, ó ní a máa ṣoríire lójú ayé, tó ń bá tún kú tán màá tún máa ṣoríire. Dìísí náà mọ́tò kú ń di mi, mo dúpẹ́ fún Àwọn tó kù náà ṣe ń ṣe dáadáa, àwọn tó dẹ̀ sì kéré nínú wọn, gbogbo wọn náà máa ṣoríire.
Àwọn ọmọ yòókù náà sì ń ṣe dáadáa bí tán wà. Àmín. Tó àlùjọ báyìí lọ, Ọlọ́run aṣàánú wa, ilé wa ọ̀nà ní dàrú, kò ní bàjẹ́. Adéròmú Kazeem ní orúkọ tèmi o, ọmọ ọba ní Sàárẹ̀ Olú.
The king elect.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Wàhálà àní dídàmú.